Lẹ́yìn táwọn adigunjalè lu Sanusi lálùdákú ni wọ́n jí ohun ìní ẹ̀ lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ti fọwọ́ òfin gbé àwọn afurasí ìgárá ọlọ́ṣà mẹ́ta kan tí wọ́n lọ́ọ́ ṣọṣẹ́ nílé Sanusi Hudu tó jẹ́ olùgbé àdúgbò G9 Quarters tó wà níjọba ìbílẹ̀ Dutse nípínlẹ̀ náà láìpẹ́ yìí, tí wọ́n sì lu ọkùnrin náà lálùdákú kí wọ́n tó jí àwọn ohun ìní ẹ̀ kó sá lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Lawan Shiisu Adam, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kọkànlá yìí, níbi tó ti ṣàlàyé pé àwọn ọ̀daràn náà ti wà lákọlò àwọn tí wọ́n sì ti ran àwọn lọ́wọ́ lórí ìwádìí náà. Ó fi kún àlàyé rẹ̀ pé àwọn afurasí ọ̀daràn náà ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn lọ ṣiṣẹ́ ibi tí àwọn fẹ̀sùn rẹ̀ kàn wọ́n, táwọn sì tún lu àwọn nǹkan tí àwọn jí náà ní gbàǹjo. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 8:30 àṣálẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù keje ni àwọn agbófinró gba ìpè pàjáwìrì pé àwọn agbébọn márùn kan tí wọ́n dì hámọ́ra ogun ti ya wọ ibùgbé ọkùnrin kan tí wọ́n ń pè ní Sanusi Hudu tó ń gbé ládùúgbò G9 Quarters níjọba ìbílẹ̀ Dutse, tí wọ́n sì lù ú nílùkulù títí tó fi dákú. Lẹ́yìn tí wọ́n rí i pé ó ti dákú ni wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn ohun ìní ẹ̀ bíi mọ́tò Honda Accord tọdún 2011 dúdú kan, tẹlifíṣàn plasma méjì, kọ̀ǹpútà HP alágbélétan àti fóònù Redmi Note Pro, tí wọ́n sì kó gbogbo ẹ̀ lọ. Àwọn agbófinró ní inú ọ̀gbàrá ẹ̀jẹ̀ làwọn bá ọkùnrin yìí nígbà táwọn dé ilé rẹ̀, táwọn sì sáré gbé e lọ sí ilé ìwòsàn ìjọba fún ìtọ́jú tó péye. Ó ní ìwádìí tó jinlẹ̀ tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá ṣe ní àwọn fi rí Umaru Abubakar, ẹni ọdún 28 tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Kano, Yakubu Muhammed, ẹni ọdún 24, àti Sakariya Dahiru, ẹni ọdún 28, táwọn méjèèjì jọ wá láti ìlú Yelma níjọba ìbílẹ̀ Kaugama, tí wọ́n jọ lọ́wọ́ nínú iṣẹ́ ìdígunjalè ọ̀hún. Nígbà tí wọ́n dé akóló àwọn ọlọ́pàá tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ làwọn lọ kọlu ilé Hudu tí àwọn sì kó àwọn ohun ìní ẹ̀ lọ. Wọ́n fi kún un pé ọkùnrin méjì kan, Umaru Abubakar tí àwọn tún ń pè ní Messi àti Hasan Kura, tí wọ́n ti sá lọ báyìí yẹ alájọṣepọ̀ àwọn táwọn jọ ṣiṣẹ́ ibi ọ̀hún. Wọ́n ní Umaru Abubakar tó ti sá lọ ni wọ́n láwọn ta mọ́tò náà fún ní 500,000 náírà, ₦500,000, tí àwọn sì ta àwọn ohun ìní tó kù fún Adamu Muhammed, ẹni ọdún 36 tó jẹ́ olùgbé Gorondutse nípínlẹ̀ Kano, àti ọkùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Lawan Salisu, ẹni ọdún 48 tóun gbé ní àdúgbò Ukwu nípínlẹ̀ Kano níbẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ti wà lákọlò àwọn ọlọ́pàá báyìí, tí ìgbìyànjú sì ń tẹ̀síwájú láti lè mú àwọn ọ̀daràn tó kù tí wọ́n ti sá lọ. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.